Mo kí n káàbọ̀ sí àjábalẹ̀ ìròyìn amúlùdùn 10 látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹwàá, ilé ẹjọ́ gíga kan ní ìlú Àbújá ni wọ́n ti dá Ọlámídé Thomas sílẹ̀ pẹ̀lú gbèǹdéke wípé tó bá lè san owó ìtanràn mílíọ̀nù 10 àti onídùúró kan. Ọlámídé Thomas yìí ní àwọn agbófinró fọwọ́ ṣìkú òfin mú ní ogúnjọ́ oṣù kejìlá ọdún tó kọjá fún ẹ̀sùn lílé fùrùkọ́kọ́ mọ́ ọmọ ààrẹ Ṣèyí Tinubu. Gíwá ọlọ́pàá orílẹ̀-èdè yìí Káyọ̀dé Ẹgbẹ́tókun àti alukoro ọlọ́pàá orílẹ̀-èdè yìí Múyìwá Adéjọbí ní arábìnrin náà ti fi ọmọ ààrẹ ré wípé yóò papòdà nínú ọdún 2024 àti wípé àjálù ló ṣubú lu ìdílé ààrẹ. Lẹ́yìn èyí náà ní ilé ẹjọ́ fi ẹ̀sùn ìdúkokò ẹ̀mí kan arábìnrin náà wípé ó ní èròǹgbà láti ṣekú pa ọmọ ààrẹ. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹsàn-án, àjọ tó ń rí sí gbígbógun ti ìwà àjẹbánu àti ìṣòwò ìlú kùmọ̀kùmọ̀ EFCC ni wọ́n ti fi léde wípé wọ́n ti já ìwé gbélé ẹ̀ fún àwọn òṣìṣẹ́ wọn tó tó 27 nínú ọdún 2024 fún oríṣiríṣi ẹ̀sùn tó jọmọ́ ìwà àjẹbánu. Ní àná ọjọ́ ajé ní ẹni tó jẹ́ agbẹnusọ àjọ ọ̀hún, ìyẹn Délé Oyèwálé, ní ó fi èyí léde wípé àjọ náà ṣe èyí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí èyí tí ẹ̀ka tó ń ṣe ìwádìí fún àjọ náà, níbi tí ẹni tí ó jẹ́ Ọlá Olúkóyèdé tí ń ṣe ọ̀gá àgbà àjọ EFCC tí ó jẹ́ olórí ìgbìmọ̀ yìí. Ọlá Olúkóyèdé fúnra rẹ̀ náà ni òun náà fi ìdí ìròyìn yìí múlẹ̀ wípé àjọ náà kò ní fi ààyè gba ìwà àjẹbánu bó tilẹ̀ wù kí ó kéré mọ́. Bẹ́ẹ̀ sì ni àjọ náà kò ní fi ojú re wo òṣìṣẹ́ kí òṣìṣẹ́ èyí tí ajere ìwà ìbàjẹ́ yìí bá ṣe mọ́ lórí. Olúkóyèdé náà ló ti fi ń dá gbogbo ará ìlú lójú wípé gbogbo ẹ̀sùn èyí tí wọ́n fi kan àwọn òṣìṣẹ́ wọn, pàápàá jùlọ nípa owó èyí tó tó 400,000 owó òkèrè èyí tí ọ̀kan lára àwọn òṣìṣẹ́ wọn kó jẹ, wípé gbogbo rẹ̀ náà ni àwọn yóò ṣe ìwádìí rẹ̀, tí àwọn yóò sì rí wípé gbogbo àwọn tí wọ́n bá wu ìwà ìbàjẹ́ yìí náà ni wọ́n fojú winá òfin. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹjọ, àwọn tó jẹ́ olólùfẹ́ ìlúmọ̀ọ́ká agbóhùnsáfẹ́fẹ́ Oríyọmí Hamzat ní orílẹ̀-èdè Amẹ́ríkà àti orílẹ̀-èdè Canada náà ni wọ́n ti ń bá ìdílé àwọn ọmọ tí wọ́n sọ ẹ̀mí wọn nù nínú ìṣẹ̀lẹ̀ tó wáyé ní ọjọ́ 18 oṣù kejìlá ọdún 2024 kẹ́dùn. Àwọn ìgbìmọ̀ méjèèjì yìí náà ni wọ́n kọ ìwé sí àwọn aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà láti fi ojú àánú wo ọ̀rọ̀ náà kí wọ́n sì foríjì àwọn tó ṣe agbátẹrù ìpàdé ọ̀hún, ní èyí tí Hamzat, olórí Naomi Sílẹ̀kùnọlá àti gíwá ilé ẹ̀kọ́ yìí ọ̀gbẹ́ni Fasasi Abdullahi tí wọ́n wà nínú wọn. Àwọn ìgbìmọ̀ ọ̀hún náà ni wọ́n mẹ́nuba àwọn iṣẹ́ rere èyí tí Hamzat ti ṣe, pàápàá jùlọ fún àwọn ọmọdé àti àwọn tó kù díẹ̀ káàtó fún ní agbègbè rẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, gbajúgbajà òṣèrébìnrin Folúkẹ́ Dáramọ́lá ni ó ti ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún ìfẹ́ àti àtìlẹ́yìn èyí tí wọ́n fi hàn sí ìlúmọ̀ọ́ká òṣèré Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, pàápàá jùlọ lórí ìrànlọ́wọ́ èyí tí wọ́n fi hàn fún nígbà tó wà lórí àkéte àìsàn. Folúkẹ́ Dáramọ́lá náà ni ó ṣe àfihàn fọ́nrán kan níbi tí Tọ́pẹ́ fúnra rẹ̀ tó ti ń ṣe ìdúpẹ́ yìí sí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀, tó sì ń gbàdúrà fún wọn wípé Ọlọ́run yóò ran àwọn náà lọ́wọ́ nígbà tó bá ń kojú ìṣòro. Tá a bá gbàgbé wípé ní ọdún tó kọjá ní ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré, pàápàá jùlọ Folúkẹ́ Dáramọ́lá, ni wọ́n jẹ́rẹ̀bẹ̀ sí àwọn ènìyàn láti fi owó ran òṣèré náà lọ́wọ́ lórí àṣeyọrí iṣẹ́ abẹ èyí tí ó ṣe.
And I know some of you really want to know what went down according to my surgery, my cancer news, my breast cancer news and everything like that. Yes, that story is coming through very, very soon.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, lúmọ̀ọ́ká òṣèrébìnrin Stella Damasus náà ni ó ti ń ṣe ìrántí bàbá rẹ̀ tó ti di olóògbé láti bí ọdún 15 sẹ́yìn. Òṣèrébìnrin náà ló ṣe àfihàn àwòrán bàbá náà lórí ìtàkùn ayélujára rẹ̀ láti máa sọ ọ̀pọ̀lọpọ̀ akitiyan bàbá yìí lórí òun àti àìkàníye àwọn ọ̀rọ̀ ìmọ̀ràn tó ń ti ọgbọ́n èyí tí bàbá náà máa fi ń fún òun nígbà tó wà lókè èèpẹ̀. Àwọn olólùfẹ́ òṣèrébìnrin náà ni wọ́n fi àríwísí wọn síbẹ̀ láti máa fi kí òṣèré yìí kú àmúmọ́ra, tí wọ́n sì ń gbàdúrà wípé kí bàbá náà kí ó túbọ̀ máa sinmi láyà Elédùmarè. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gbajúmọ̀ olórí ẹ̀mí Bukola Beckett náà ni ó ti ń kí àkọ́bí rẹ̀ obìnrin kú ayẹyẹ ọjọ́ ìbí. Olórin náà ló kí ọmọ náà lórí ẹ̀rọ ayélujára rẹ̀ láti máa fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún irú ìbùkún àti ayọ̀ tí Ọlọ́run fi fún òun gẹ́gẹ́ bí ọmọ. Ó tẹ̀síwájú láti mọ rírì ọmọ náà fún títẹ̀lé gbogbo ìlànà èyí tí òun fi ẹsẹ̀ rẹ̀ lé, tí kò Ṣàìgbàdúrà wípé sáà tuntun ayé rẹ̀ yìí yóò mú àlàáfíà, ìdùnnú, oore ọ̀fẹ́ àti ojúrere Ọlọ́run wá lórí ayé rẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, gbajúgbajà oníṣòwò ọkùnrin lórílẹ̀‐èdè yìí Isaac Fayose ni ó ti ń sọ fún ìjọba láti dá olórin Speed Darlington sílẹ̀ láàrin wákàtí 72. Fayose ló fi ayélujára rẹ̀ ṣe fọ́nrán náà níbi tí ó ti ń wí pé ìjọba ò ní ẹ̀tọ́ láti ti ẹnikẹ́ni mọ́lé fún oṣù kan. Nínú ọ̀rọ̀ yìí náà ni ó ti ń wí pé kí wọ́n rí dájú wípé wọ́n tú olórin náà sílẹ̀ nínú ọ̀sẹ̀ tí a wà nínú rẹ̀ yìí, bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò ṣe ìwọ́de oníwọ́rọ́wọ́ láti lè fi rí dájú wípé àwọn sọ èròǹgbà wọn lórí olórin náà.
No matter how big you are, you cannot lock anybody up for over one month and just throw key away. Wetin him do? He kpai someone? Eh? He kpai someone? This week, we are giving Nigerian police for 72 hours to release Darlington or take him to court, or they going to face massive protests.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, àgbà òṣèré Yẹmí Ṣọládé ni ó ti mọrírì Elédùmarè bí ó ti bẹ̀rẹ̀ ọdún 2025 pẹ̀lú ayọ̀ àti ìdùnnú látàrí bí ó ti gba àmì ẹ̀yẹ lọ́wọ́ iléeṣẹ́ kan. Yẹmí Ṣọládé ló fi ìdí ìròyìn yìí múlẹ̀ bí ó ti ṣe àfihàn àwọn àmì ẹ̀yẹ ọ̀hún lórí ẹ̀rọ ayélujára rẹ̀, tó sì ń dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ yìí fún ìfẹ́ àti ìmọrírì èyí tí òun rí gbà láti ọwọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ àgbà òṣèré náà ni wọ́n ti ń kí lọ́tùn lósì, tí wọ́n sì ń kí ikú oríire àwọn iṣẹ́ takuntakun èyí tí ó ti fi ṣe láti fi pègédé fún àmì ẹ̀yẹ yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, àìkàìníye àwọn òṣèré tó ń ti ìlúmọ̀ọ́ká ni wọ́n ti ń kí ìlúmọ̀ọ́ká Tóyìn Abraham kú oríire látàrí bí fíìmù rẹ̀ Alákàdá Bad and Boujee bí ó ti pa tó mílíọ̀nù 350, ₦350 million ní àwọn sinimá. Ìlúmọ̀ọ́ká Múyìwá Adémọ́lá náà ni òun náà fi ayélujára rẹ̀ kéde yìí, tó sì ń kí òṣèré náà kú iṣẹ́ takuntakun. Níbẹ̀ náà ni ó ti ń rọ̀ ọ́ láti máa tẹ̀síwájú nínú iṣẹ́ rẹ̀ láì wo ohunkóhun èyí tó lè fẹ́ mú àárẹ̀ dé bá. Nínú ọ̀rọ̀ náà ló ti ń rán àwọn olólùfẹ́ rẹ̀ létí wípé kí wọ́n dákun kí wọ́n bo àwọn sinimá wìtìwìtì láti lọ́ọ́ fi ṣe àtìlẹ́yìn fún òṣèrébìnrin Tóyìn Abraham. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, gbajúmọ̀ adẹ́rìn-pòṣónú tí gbogbo ènìyàn mọ̀ sí Mark Angel ni ó ti ń sọ ìdojúkọ èyí tí ó rí nínú ọdún 2024 èyí tí ó kọjá látàrí rọ̀gùnrọ̀gùn owó èyí tí ó pàdánù lórí òwò orí ayélujára tí ó kópa nínú rẹ̀. Mark Angel ni ó sọ bí ó ti fi ọkàn tán àwọn tí kò yẹ kí òun fi ọkàn tán, tí ó sì mú kí òun pàdánù ọ̀pọ̀lọpọ̀ owó èyí tó tó mílíọ̀nù 3 ó lé ìgbọ̀wọ́ 7 owó ilẹ̀ òkèrè. Nínú ọ̀rọ̀ yìí náà ni ó ti wá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn tí ó lò fún òun nígbà tí òun kojú ìṣòro náà àti fún okun èyí tí òun rí gbà. Níbẹ̀ náà ló ti wá ń tẹ̀ mọ́ àwọn olólùfẹ́ rẹ̀ létí wípé kí wọ́n gbìyànjú láti má gbé ara lé ẹnikẹ́ni, pàápàá jùlọ nígbàkúgbà tí wọ́n bá ń ṣe okòwò èyí tí ó lè la rọ̀gùnrọ̀gùn owó lọ. Kò ní ju báyìí lọ fún àjábalẹ̀ ìròyìn amúlùdùn 10 ti sáà yìí, ṣùgbọ́n ká tó máa lọ, ẹ máa rántí wípé títa ríro báyìí là ń kọlà, tó bá jiná tán náà ní dòge. Adébánkẹ́ Aládé lórúkọ tí èmi ń jẹ́. Ire àtayọ̀ látún máa fi pàdé. Ó dàbọ̀.